Lọ́ba màálù kọkàn mú etí rẹ̀ báyìí pé àná Muhammad ó ti kú, wọ́n wí jù bá náà lọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ Yorùbá nẹ́bi dáadáa o.
Sallallahu.
Ó ti kú.
Màálù, wọ́n ní ànábì Muhammad ti kú.
Wọ́n ní kí n sọ fún ọ ní o.
Pé ànábì Muhammad ti kú. Ẹ̀ wọ́n tún fẹ́ kiss gẹ̀.
Eléyìí fẹ́ kiss yín ni o.
Nabi Muhammad sallallahu alayhi wa sallam, ọba tó ránṣẹ́ ti pa o. Kọ̀dìmáàtà Muhammad sallallahu alayhi wa sallam, anabi ti kú, aṣáájú ẹ̀dá, bàbá Fatima sallallahu alayhi wa sallam.
Ẹ ti máa ń parọ́ jù, àwọn ẹ̀yà àfà, ẹ ti máa ń parọ́ jù. Ẹ má máa parọ́ mọ́, kò dáa. Ẹ má máa parọ́ mọ́, kò dáa. Mo ti sọ fún màálù náà pé Ànábì Muhammed ti kú, kò ṣe nǹkan kan fún mi. Ànábì Muhammed ti kú. Puba make they show them too, make e no be as if Ànábì Muhammed ti kú.